Ayékòótọ́ on radio. All the glory to God for the grace He is giving to us and the grace He has given to you too to have the opportunity of being beside your radio and listening to us, or maybe you are watching us live on Facebook, Splash 105.5 FM, your integrity station is the radio station you are listening to, or you are watching live, we are streaming live on Facebook too. Yes, today is going to be great. I'm always saying it. We run the show using both Yoruba and English language. Èyí tó bá ti tẹ́ wa lọ́rùn, tó inspiration àti ìmísí tó bá ti wá ní a fi ń bá yín sọ̀rọ̀, tẹ́yìn náà sì ń gbọ́ wa, tó lọ́n sì ní kẹ́ ọ̀rọ̀ wa máa yé yín. A dúpẹ́ f'Olódùmarè, ògo ni fún orúkọ Ọlọ́run. I'm not alone here. Desmond G, our studio engineer, is there. Desmond Adégbóyèga Pópóọlá, Desmond G. Ẹran ọdún mi màá gbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ jẹ́ Mùsùlùmí, ẹ kú ọdún, ẹ kú àṣekù ọdún. Ẹ á máa yálé gbogbo yín wá lẹ́yọ kọ̀ọ̀kan táwa máa gbẹran àpò. Ẹ mo ń sọ fún ọ̀gá wa tó wà níbí, primary school kìíní la fẹ́ sọ lónìí. Mo nígbà tí mo wà ní ICC Agugu ní Ìbàdàn, ẹran díndín màá fi kó sápò, àwa máa rìn sìn. Àdúpẹ́, àdúpẹ́. So we have our guest here seated. We want to move as fast as possible. Desmond, o ti fún mi ní kíní ìlókè. Ètò ti bẹ̀rẹ̀ o. Ẹ pè ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín kan wá gbọ́, kan jókòó, kan gbọ́ ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ láàsọ lónìí. Ṣé I'm always saying it, this is the only authentic magazine program that you can ever listen to in this, at least for now, in this part of Nigeria. It's called Parrot Extra on Radio, Ayékòótọ́ on Radio. We talk about education, we talk about politics, we talk about sports, we talk about society, we talk about religion, and we are on Facebook Live, Splash FM 105.5. Tẹ́ bá ti lọ síbẹ̀ and stream, ẹ máa máa rí wa o. Àlejò wa náà ti jókòó, ẹ rí fìlà wọn, ó tiẹ̀ bára wọn mu. Ah, ń gbowó dressing lọ́wọ́ wọn, dressing allowance ń gbowó gbà lọ́wọ́ wọn kán tó kúrò bí lónìí. Ó dà, kò burú. I appreciate you, our powerful members from our Parrot Extra Media Network, the crew member, Tìmílẹ́yìn Fáṣọ̀rọ̀, Ọláwálé Awẹ́, Dáre Rájí, Máyọ̀wá Owógbadé, Láàrin Ọlábísí, mo kí gbogbo yín.
Orúkọ nìkan ni.
Thank you very much. And it's also my pleasure to appreciate all our friends on WhatsApp, our friends of Parrots on our popular WhatsApp platform. We thank you very much. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà ní Facebook, mo ti ń wò yín báyìí, wọ́n ti fún mi ọ̀kàrẹ̀ láyọ̀ Ọláwálé Awẹ́, o ṣé o. Màá pè yín later, màá máa kí yín. Mo èmi náà ń wò yín bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ok, ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Àlejò wa ti wà ní ìkàlẹ̀ bí mo ṣe sọ. A máa ṣàyẹ̀wò àfihàn wọn bí a ṣe máa ń ṣe àṣà wa ní bá a ṣe ń ṣe nìyẹn. Tí àlejò wa bá ti jókòó, à kí wọn, a ṣẹ̀ṣẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé ẹni tí a gbé wá, celebrity great guest ní, èèyàn kànrìn kànrìn orí ètò yìí. Àwọn ìgbé, Ọlọ́run dáríjì mi, a ṣáà mọ̀ pé èèyàn kànrìn kànrìn la máa gbé wá. Ọ̀sẹ̀ tó lọ, àwàdà la ṣe ń bì tá a ṣe tí gbogbo ẹ lọ online, tí gbogbo èèyàn rẹ́rìn rẹ́rìn rẹ́rìn. Wòlíì àgbà la gbé wá, Ayọ̀ Adéwọlé, tó ṣe sọ̀rọ̀ tó dẹ́rìn pa gbogbo wa. Àdúpẹ́, ẹ̀rín la máa rin, àní sunkún lágbára Ọlọ́run. Àlejò wa ti dé bí mo ṣe sọ. Ẹ jẹ́ kí n sáré ṣe àfihàn wọn ní kánmọ́kánmọ́ kíá. Ṣe rí Ọláwálé Awẹ́, ìwọ ló délé ilẹ̀ o ni mo ń ranjú mọ́ kọ̀ǹpútà yìí o. So on this program, I've just remembered now, we use the program to, we use this segment, we have a segment we call Parrot Special Children. We use the radio to identify extremely brilliant but indigent students or pupils of public primary and secondary schools in Oyo State. At least for now, we're starting from Oyo State. We've been doing this the past 2 years, and we've been going to the schools. The head teachers, we collaborate with them. When they call us or they send SMS to my number, we go to them, we identify this, and we give them bags, we give them books, we give them, some of them, we give uniform, we see the condition of their uniforms. Although we don't buy, we just give the head teachers. We trust that they've been doing what they are supposed to do. And we can start mentioning the names of the schools. And as a matter of fact, that's even an opportunity. Because our guest is here and is the How do I start? I want to take time to introduce him, but let me just quickly finish what I was saying about the segment of our show. We use the segment to identify these students and we give them stuffs. Our friends donate to us and we give to them. And God has been helping us. Yes. So our guest is here, and we are really going to talk about these special children as we move on on the show. So our guest is here, and his name is Comrade Ambassador Adedeji Adekunle Babatunde. He is the chairman, Oyo State chairman of Association of Primary Schools Head Teachers of Nigeria. Wọ́n kọ́ mi bí mo option AOPSHON, option. That's what they call how they pronounce it. So he's the chairman of Options and he's here seated with me, and I'm welcoming you. Ṣé ẹ máa kí àwọn èèyàn wa?
Thank you very much, Presenter. I am Comrade Kunle Adedeji, the State Chairman, Association of Primary School Head Teachers of Nigeria, Oyo State Chapter,
Option. Option. Ó dà.
An affiliate of Nigerian Union of Teachers.
Ẹ ṣe àdúpẹ́, ẹ káàbọ̀. On behalf of management of Splash 105.5 FM, we welcome you to this show and we thank you for taking time out of your busy schedule to be here with us.
Thank you very much.
And he's not here alone, he's here with the Mrs. Akintayo. Okay, I should start from Comrade Oladokun Emmanuel, is the Ibadan Land Option Chairman, Ibadan Land. So you have in Okeogun too, you have in Ibarapa.
Yes, We have regional leaders.
Okay, we'll talk about that later. So we also have Mrs. Akintayo Olubunmi Mudashola, Branch Chairman, Ibadan North East. You're welcome, ma. Then we have Mrs. Adelanwa Yetunde Funmilayo, Branch Secretary, Ibadan Southwest, and she's also the State Secretary, National Association of Parents Teachers Forum. Ah, agbára ìpọ́nmà, Ọlọ́run á máa fún yín ṣe o. Ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ ẹ fi ìjókòó yẹ wá sí. So ọ̀gá wa, ẹ ti débi ní ìsìn, ká bẹ̀rẹ̀ kánmọ́ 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 kánmọ́. I know you are here for the first time on this our radio show, and today, like I said, we are discussing education, and I believe a lot of people will benefit because we are specifically we're talking about primary education, primary school education, and it's something that is important to somebody like me, because if primary education is the foundation is bad, ah, ìyẹn mi wà alarm ti blow mọ́ gbogbo wa nìyẹn. So ẹ̀yin lẹ́dẹ̀ lọ́lọ́run ní kẹ́ wà nígbọ̀n ibẹ̀ yẹn. So kí ni option ni ẹ̀ ń pè? Kí lẹ̀ ń ṣe gangan tó lè, kí ni òfin tó gbé yín ró? Báwo? Ẹ kàn sọ ní kánmọ́kánmọ́, ká sọ, ká sáré sọ yín.
Adúpẹ́, olóòtú. Ẹgbẹ́ Association of Primary School Teachers ó ní ẹgbẹ́ lọ́gàlọ́gà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìjọba fún ti public schools. A gbé wa ró ní abẹ́ umbrella Nigeria Union of Teachers.
Teachers, okay.
Méjì ni wá: ANCOPSS fún ti secondary school, Option fún ti primary school. Ti primary school yẹn ò ní fún àwọn lọ́gàlọ́gà tí wọ́n ń ṣe àkóso àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa. À ń fi eléyìí, a fi ń kóra wa jọ láti mọ àwọn òdiwọ̀n nǹkan tó rọ̀ mọ́ láti jẹ́ ọ̀gá iléèwé, àwọn iṣẹ́ tó yẹ ká ṣe nínú ọgbà iléèwé, láti mójútó olùkọ́, láti mójútó ọmọ àti láti ṣe alákòóso àwọn òbí pàápàá lórí àwọn ojúṣe tó yẹ kán ṣe lórí àwọn ọmọ wọn.
tó yẹ kán máa ṣe.
Bẹ́ẹ̀.
Ó dáa, kò burú. Nígbà tí alága ni yín báyìí, ṣé o wá rọrùn bẹ́ẹ̀ náà? Ẹ kàn dá alága kan bó ìrìnàjò ṣẹ́ bí gbólóhùn kàbí méjì.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Torí ṣe wọ́n lóṣèlú àárín yín náà ó lè bí òṣèlú tá à ń ṣe ní gbòòrò náà ni.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Òṣèlú yẹn náà kò le. Àwọn tí máa ń jẹ́ kó le ni àwọn tí wọ́n bá fẹ́ jump fence. Ó ti ní ìlànà, a ní òfin tá à ń tẹ̀lé, tí ó sì jẹ́ pé a máa òfin wà, àṣà sì wà tá a máa ń tẹ̀lé.
Tẹ̀lé láti tẹ̀lé.
Ìtàn tìlẹ̀ a máa fi ń mú ẹni tó bá jẹ, bóyá l'Ógbómọ̀ṣọ́ lélẹ̀ ti jẹ́ o, bóyá ní tó ìtàn la máa ń lò. Ẹgbẹ́ wa yìí, a pín sí ọ̀nà méjì.
Kọ́nà yẹn ó tó pín yẹlẹyẹlẹ, méjì yẹn gangan ni the principal axis. À ń pè ìkan ní Ìbàdàn Ìbàràpá zone, à ń pè ibi kejì ní ODEC. ODEC yẹn òun ni Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ àti Òkè Ògùn axis. So agbọn méjèèjì yìí òun la máa ń lò. Tí ẹnìkan tó bá ṣalága ní axis kan, a ní ìdíwọ̀n ọdún 4. Tó bá ṣe ọdún 4 tán, tó bá ṣe dáadáa, a tún lè fún un ní ààyè láti ṣe. Tá a bá ti wá ṣe tán báwọn, ìlànà àwọn executive wa 14 ni, 13 ni wọ́n. Mẹ́jọ ó lọ, méje ó lọ bìkan, mẹ́fà ó lọ bìkan. Tọ́dún 4 yẹn bá ti pé, mẹ́fà yẹn ó lọ ibi tí méje ti wá, méje yẹn ó lọ ibi tí mẹ́fà ti wá.
Ok, bẹ́ẹ̀ ṣe máa ń gbà fúnra Ah, ó dáa, kò burú.
wọn. Ń gbà fúnra wọn.
Ẹ but Mr. Senate, what other duties did you perform as a serious comrade fighting for primary schools and head teachers? What other things did
Thank you very much. Now, in collaboration and cooperation with the Nigeria Union of Teachers, tá a bá ti ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìjọba, Nigeria Union of Teachers, àwọn ni wọ́n ń coordinate, wọ́n ó pè àwa. Tó bá jẹ mọ́ ti alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n ó pè wá pé àwọn nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ibi tó bá yẹ ká lọ láti jíròrò pẹ̀lú ìjọba, á tẹ̀lé wọn. Tó bá jẹ́ pé ti secondary school ni, wọ́n ó pè ANCOPSS. Tá a bá fẹ́ ṣe general meeting tá à ń pè ní SUWEC, ibẹ̀ la ti máa ń jíṣẹ́ ìríjú fún àwọn tó jẹ́ teacher náà àtàwọn àti àwọn ọ̀gá, ọ̀gá primary ni, ọ̀gá secondary ni. Ibẹ̀ láti wá jíṣẹ́ pé tó ń tá a ṣe, á fọ̀rọ̀ wérọ̀, á sì béèrè ìmọ̀ràn lọ́dọ̀ àwọn ọmọ ẹgbẹ́. A máa ń ṣe yẹn bí ẹ̀ẹ̀kan ní oṣù 2. A dẹ̀ máa ń ṣe àwọn standing committees kan. Then tí meeting bá wà pẹ̀lú ìjọba, alága secondary school, alága primary school pẹ̀lú alága àti ìgbìmọ̀ ti Nigeria Union of Teachers á kóra papọ̀ láti lọ ṣojú àwọn olùkọ́.
Ó dáa, kò burú, èèyàn náà tún dáa. Ní gbólóhùn kan àbí méjì, mo mọ̀ pé ẹ ṣe NCE, ẹ ṣe University of Ibadan, ẹ tún lọ LAUTECH náà, ẹ lọ ṣe transport ní masters level, transport technology. Ẹ tún wá ń ṣe olórí primary school. Àbí kò ọ̀rọ̀ mi ò yé ibi tí mo bọ́rọ̀ bọ̀, ṣé ó ti yé yín? Ṣé kò yé mi ní tàbí láyé ìgbà yẹn táwa wà ní àwọn grade 2 pátápátá àríwú ẹ̀rí NC ní ọ̀gá.
Adúpẹ́.
Bọ́ kí lẹ́yìn tó wá ń ṣe ń bẹ̀ tẹ́tù yìí wà ń bẹ̀ tẹ́?
Adúpẹ́.
Ẹ má bínú, ẹ̀yin yẹn wá tẹ́ ń gbọ́ wa o.
Adúpẹ́.
If you are just joining us, the program is Parrot Extra on Radio, Ayékòótọ́ on Radio. I've been speaking with the chairman, Oyo State, they call it option, heads of primary schools in Oyo State. I've been speaking with him, Comrade Adedeji Adekunle Babatunde. All right.
Thank you very much. Iṣẹ́ tí ẹ̀dá ò bá ṣe, ìkíní ó wà lọ́wọ́ àwọn tí ó bá ti téèyàn ti pasẹ̀ rẹ̀ wáyé, tá à ń pè ní àwọn òbí wa. Ìkan lára àwọn òbí mi, olùkọ́ ni. Ìgbà tí a bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tí à ń kẹ́kọ̀ọ́, tí mo lọ sí St. Andrews, gbogbo ìgbà yẹn, ìgbésí ayé olùkọ́ ò sàn mọ́nà dáadáa. So nígbà mo jáde NCE, iṣẹ́ olùkọ́ yẹn ò fi bẹ́ẹ̀ kò wù mí. Òun lèmi gangan fúnra mi mo fi decide pé àwọn òbí mi sì ní tò, ṣùgbọ́n iṣẹ́ tí àwọn rí lára rẹ̀ tí ó dàbí pé ó lè ṣe.
Tí súrà rẹ lọ tẹ̀lé.
Ìgbà tó yá tí mo rí iṣẹ́ yìí, èmi náà wá rí i pé ó dàbí pé iṣẹ́ yìí ó rọrùn fún mi dáadáa, torí láti ṣàlàyé nǹkan kó sì yé èèyàn, èèyàn náà ló máa ń wò èèyàn, so àwọn èèyàn máa ń rí i pé so bẹ́ẹ̀ mi náà ti bẹ̀rẹ̀ nìyẹn. Then ìkejì náà ni wípé iṣẹ́ olùkọ́ nígbà tá a ti ń ṣe, tá a ti di àgbà, la rí i pé kì í ṣe kéèyàn fi owó síwájú, òun ni kéèyàn pé òun ń ṣiṣẹ́ olùkọ́.
Kì í ṣe kéèyàn fowó síwájú.
It's a passionate ambition tí ó ṣe pé èèyàn lè máa kéèyàn má fowó síwájú, pé tó bá wà nú ẹ̀jẹ̀, tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ sí bóyá ọmọdé lẹ́gbẹ̀ẹ́ èèyàn, tí èèyàn ń tọ́jú rẹ̀, tí èèyàn ń ṣàlàyé, bí kí ọmọ kan ó kàn ṣe nǹkan kan ní ilé ìwé, kéèyàn ó decide bóyá láago 2 pé mo fẹ́ rí òbí rẹ̀. So gbogbo àwọn yẹn Òun náà ni ó rọ̀ mọ́ iṣẹ́ olùkọ́, tèmi náà sì fi rí pé ó rọrùn láti ṣe iṣẹ́ olùkọ́. Owó kì í ṣe salary yẹn ló jà jù, bí ó ṣe pé input téèyàn fi sí láti lè wí pé èèyàn ní àánú lójú, kí n sọ bẹ́ẹ̀ pé kéèyàn ní àánú láti ṣàánú, láti gbé ẹni tí ó wà nílẹ̀ dìde, wípé mo fẹ́ ṣe ìrànwọ́ fún ẹni báyìí, àti pé ẹ̀kọ́ tí èèyàn bá ní, kéèyàn try as much as possible láti lè impart ẹ̀ pé báyìí báyìí báyìí, kéèyàn sì jẹ́ àwòkọ́ṣe tí irú ọmọ bẹ́ẹ̀ bá dàgbà pé, "Ah, mo fẹ́ dàbí lágbájá."
Kéèyàn jẹ́ àwòkọ́ṣe, ìyẹn náà tún dáa. Níbo lè mọ̀ káwọn èèyàn yín wọ́n ń gbọ́ yín báyìí pé iṣẹ́ yìí kì í ṣe owó, nǹkan tó yìnbó ń pè ní goodwill lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ èèyàn lèèyàn fi ṣe olùkọ́ ṣe. Ẹni tí ò bá ti ready fún irú nǹkan báyẹn, kó mọ̀ wulẹ̀ yọjú síṣẹ́ yín, àbí ọ̀dà kò burú. Recently, Oyo State SUBEB boss Dr. Nureni Adeniran was all over the place talking about the 9,229 primary school teachers that His Excellency Governor Seyi Makinde of Oyo State promoted. Did your association play much role concerning this?
Thank you very much. On this, I want to seize the opportunity to thank the Nigeria Union of Teachers for coordinating such promotion procedure. Torí pé bí a ti ń rò yìí, kì í ṣe nǹkan tí ó rọrùn kéèyàn jẹ́ bí liaison officer láàrin ìjọba àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀. Oríṣiríṣi orúkọ ní ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ gan ńgbà tó ń fà sẹ́yìn tí wọ́n ń pe Nigeria Union of Teachers àtàwa yìí pé ẹ mójútó, ẹ ṣiṣẹ́, ẹ ṣègbà, ẹ ṣàwo. Mo sì ń fi àsìkò yìí dúpẹ́ fún ọ̀gá wa tí wọ́n dárúkọ wọn yẹn náà, Chairman SUBEB, Dr. Nuri Adérẹ̀mí Adéníran. Gẹ́gẹ́ bí mo ti sọ wípé iṣẹ́ olùkọ́, inú ẹ̀jẹ̀ ló máa ń wà. Olùkọ́ làwọn náà. Passion tí wọ́n ní ni wípé wọn kì í fẹ́ fi ìṣòro kan lẹ̀ láì ṣe. Tí wọ́n bá ti ń gbé nǹkan kan pé n táwọn fẹ́, wọ́n ní objective tó dẹ̀ dáa, tó ṣe wípé àwa gan-an a máa ń rọ̀ wọ́n nígbà míì tí nǹkan ò bá ti tètè bọ́ sí, tí wọ́n bá ń Ta wọ́n lára.
Tí wọ́n máa ta wọ́n lára.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gómìnà wa, wọ́n dé iṣẹ́ wọn, wọ́n dé ládé lórí promotion exercise yìí pẹ̀lú nǹkan tí wọ́n sọ, tí wọ́n sì ṣèlérí fún wa. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ní bí ọ̀sẹ̀ 2 àbí 3 sẹ́yìn dó àwọn exercises yẹn, alákọ̀ọ́kọ́ àti kọ́kọ́ gbọ́ pronouncement yẹn, ṣùgbọ́n àwọn error kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wà tó ṣe pé union wa, àwa náà la rí wípé tó báyìí báyìí báyìí.
Wọ́n bí kí wọ́n smuggle kó wọlé.
So àtàwọn lólobó, wọ́n sì ní ká ní sùúrù.
Wọ́n ṣàtúnṣe.
Àtàwa àtàwọn, wọ́n pè wá, a sì jọ ṣe é, a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé 9,000 almost 227 teachers ni wọ́n gba lẹ́tà láti ìpele 13 sí 14, Láti 14 sí 15.
14. Ní primary schools lẹ́ ń sọ yìí.
Ní primary schools tí ìjọba Governor Ṣèyí Mákindé tán sì tún ṣèlérí lórí level 16 láìpẹ́.
Láìpẹ́. Àmọ́ irú àwọn ètò tí wọ́n ṣe yìí, ṣé ẹ̀yin ẹgbẹ́ ẹ ti fojú wò pé kò sórúkọ àmúlùmọ́là tán kí wọ́ tán fàyọ tán ṣe gbogbo ẹ̀? Ẹ ti confirm gbogbo yẹn dẹ̀ ti bá ìjọba sọ?
A ní ìdánilójú pẹ̀lú bí a ti yàn mí gẹ́gẹ́ bí alága, tèmi náà sì ní àwọn tèmi náà jíṣẹ́ fún wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe, kò sí àmúlùmọ́lá. Ara tí ò ní jẹ́ kó sí àmúlùmọ́lá ni wípé àwọn procedures kan wà tó ṣe wípé bóyá screening lọ́jọ́ iwájú, láwọn experience tá a ti ní sẹ́yìn, wípé bóyá wọ́n rí texture paper kan, bóyá wọ́n rí signatory, irú signatory tí ó sign promotion letter yìí kò pé méjì. So wọn ò sì lè rí níbì kankan, and the texture of the papers that government has arranged for these promotion letters, I believe nobody can pirate such Or forge.
or forge. Okay. If you are just joining us, the program is Parrot Xtra on Radio, Ayékòótọ́ on Radio. We need to go on this very, very short break. I'll be back to ask our guests some more pertinent questions. My name is Olayinka Bola. I'll be right back. Don't go anywhere. You're welcome back.
The program is still Parrot Extra Hour on radio, Ayé Kò Tọ́ on radio. My name is Olayinka Agbola. And my guest on the show for this week has been Comrade Kunle Adedeji, the Oyo State Chairman, Association of Primary School Head Teachers of Nigeria, a branch of, can I say, a branch of the Nigerian Union of Teachers?
Affiliate.
Affiliate ni, not branch. Ok, ẹ má bínú, mo ti goof nìyẹn, mo tọrọ gáfárà. Ibo la gbé ẹni tó pè wá lẹ́ẹ̀kan, Mrs. Funsho Akíntọ́lá, wọ́n béèrè nǹkan kankan lọ́wọ́ wa pé ẹ̀ ń yọ àwọn owó kan, 2,000 kan, dues kan, kìíní kan. Ẹ ṣe ṣàlàyé kí àwọn èèyàn wọn náà àtàwọn yòókù náà kàn lè gbọ́, kó lè yé wọn, kí wọ́n sì mọ ìdí pàtàkì tí gbogbo òyìn ṣe ń ṣẹlẹ̀. Bóyá ẹ já gbọ́.
Adúpẹ́, ṣeun. Mo fẹ́ káàntì kó yé wọn pé n tí wọ́n fi ilẹ̀ náà làwa náà tẹ̀lé. Ẹgbẹ́ aláta, ẹgbẹ́ onírú, ẹgbẹ́ oníyọ̀, wọ́n ní dues tí wọ́n fẹnu kò láti máa yọ. Even Nigeria Union of Teachers tán jẹ́ mother union wa, wọ́n ní tán sì fi ń ṣe ẹgbẹ́. Àwọn dues yìí, specification wà fún even from the national. Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ gùn tí wọ́n ń béèrè yìí, even lọ́yọ̀ State, àwa ò tí implement it. From January 1 this year, national specification ni wípé the dues of this association should be monthly of ₦1,000, tí a sì tí máa gbà títí di àkókò yìí. So èmi jẹ́ kó yé wọn national, ṣùgbọ́n a jẹ́ national lówó lórí àwọn tá à ń lórí new rates. So a ṣe sọ fún wọn pé new academic session come September, a fẹ́ bẹ̀rẹ̀ láti implement. So owó ẹgbẹ́ ni tí a jọ jókòó, tá a jọ sọ, tó sì jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́, it binds over on everybody, every member, láti ṣe àwọn runnings àwọn iṣẹ́ tá a ṣe.
Ọ̀dà iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn náà, ṣé bí a bá fẹ́ bí yín nìsín náà, tẹ́ bá fẹ́ sọ ní méní méjì, nígbà tẹ́ ti di alága báyìí, àwọn kan wo lè nàka sí tó jẹ́ àṣeyọrí tẹ́ ti ṣe fáwọn ọmọ ẹgbẹ́ tó sì ń jẹ́ kí inú àwọn ọmọ ẹgbẹ́ dùn sí kẹ̀?
Àdúpẹ́. Gẹ́gẹ́ bí ìlàsílẹ̀ láti ran Nigeria Union of Teachers náà lọ́wọ́ ní agbọn tiwa tó jẹ́ lọ́gàlọ́gà, promotion exercise tá à ń sọ yìí náà, kì í ṣe nǹkan tó rọ̀, kì í sì ṣe nǹkan oṣù kan, kì í ṣe nǹkan oṣù 2, lórí agitation pé à ń lọ, à ń ṣèpàdé, à ń fáwọn èèyàn ní information, à ń béèrè ìmọ̀ràn lóríṣiríṣi ìkànnì. Ìkejì, lórí àwọn ọmọ ẹgbẹ́, owó tá a ní tí wọ́n ń sọ yìí náà, à ń dá díẹ̀ padà sí local branch tó ṣe pé àwọn náà wọ́n fi ń ṣe agbátẹrù gbogbo àwọn ètò tí wọ́n ń ṣe ní branch. Kì í ṣe èyí tó sì tún jẹ́ ó ní percentage tó ń lọ national láti lẹ̀dí àpòpọ̀ àti láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Nigeria Labour Congress National Secretariat. Ó ní nǹkan kan tí ẹgbẹ́ wa ní national náà táwọn náà ń dá fún wọn àti national NUT. So gbogbo ẹ̀ à ń pín on proportional percentages síra wọn.
At least Ẹgbẹ́ ṣáà ní lọ síwájú.
Bẹ́ẹ̀.
Ètò ìṣe kókó jù ni. If you are just joining us, it's still Parrot Extra on radio, and we are live, we are streaming live on Facebook, Splash FM 105.5, Splash 105.5 FM ní ẹ ti máa gbórí wa ní Facebook. Bọ́lá ti tó àmọ̀ pé àdúpẹ́ tẹ̀ ń wò wá ní Facebook, àwa náà ń wò yín bẹ́ẹ̀ ṣe ń wò wá. Daniel Akomolafe, thank you very much. So our guest is still here, Comrade Kunle Adedeji. Mo fẹ́ bi yín ní maybe we should explain this in English. How many primary schools does Oyo State have today as we are talking? And then how many teachers and head teachers? Let's look. I want to deduce something from that question.
Thank you very much. Presently, as at this morning, we are having 2,467 public schools. 2,467 as at today. And the staff of the primary teachers we are having now, ó ti reduce drastically. We are having almost about 14,000. Let me round it up there because it's 13,009 something.
14,000 ní ní staff yín.
Yes. Staff rate now.
School dẹ̀ jẹ́ 2,000.
467.
Shortfall yẹn ń sìn, bá a ṣe ń wò yẹn, ọgbọ́n wo lẹ wá ń dá sí?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. That is why tí we are clamouring that primary axis ṣe rí, ìjọba téèyàn bá fẹ́, gbogbo agbára lèèyàn ò fi ṣiṣẹ́. Torí ẹ̀ náà ni a fi jẹ́ kí ayẹyẹ ó wà ní side ọ̀dọ̀ tiwa. Nígbà tí a yàn mí ní 2017, iye staff tí mo bá is 22,720.
Ibi tí mò ń bọ̀ nìyẹn.
22,720 ní teacher tó wà lọ́yọ̀ State. By retirement, by transfer, by death and reduce, especially retirement ló máa ń reduce wájú, because set tó máa ń retire every year bí set méjì ni. Àwọn míì lè retire bí May, June, àwọn míì lè retire September, November. So till now, à ń reduce sí ni.
Ọ̀dà kan lẹ́ má bínú.
Kún wa.
Ṣé àwọn ọmọ tẹ́ ó wà ní ilé àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí, ṣé àwọn náà ń dínkù?
Ah, àwọn ọmọ ò dínkù o.
Wọ́n ń pọ̀ sí?
Wọ́n ń pọ̀ sí ni.
Kí ló wá ń ṣẹlẹ̀?
As at that 22,000 plus ngbà yẹn, àwọn ọmọ tí a ní tán ṣe exam ní 2017 yẹn, bóyá bíi 25,700 plus, but now a ti ń rí over 51,000.
Ah.
Even last year, ó wà sí di sí 55,000 plus ọmọ.
Ah. Ọgbọ́n wo kíkí ni?
Nítorí pé àwọn òbí kọ́ jígìrì síjọba yìí pẹ̀lú pronouncement pé ah, pé ẹ̀kọ́ dọ̀fẹ́, wọ́n sì rí pé àwọn náà ta dẹ̀ ń ṣe, tá a sì rí pé nígbà yẹn gan, on a global rating, 27th position lọ́yọ́ State ṣe, but now a ti wà on a unit bí So a dẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Okay, bíi ninth, eight. That is good. That is
Ṣùgbọ́n tó jẹ́ problem ńbẹ̀ náà ni I will use this opportunity To beg the government.
Facilities.
A dúpẹ́ lọ́wọ́ wọn, ká kọ́ dúpẹ́ lórí the seminars, training and retraining of teachers. Wọ́n ń ṣe frequently for head teachers, for class teachers, for so many professional groups like Jollyphonics, like the and some other ones, the science STAM, Science Teachers Association, the languages and some other things. Then wọ́n sì ń fún wa náà ní àwọn resources bí ìwé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pín àwọn ìwé kan fún wa ní tá a fi ń ṣiṣẹ́, ṣùgbọ́n tó àwọn tí ó lò ó, à ń reduce sí ni. À ń bẹ ìjọba kọjọ tó Kan gbàyàn sí.
Kan gbàyàn sí. Kan bá
Ìyẹn náà sì ni ọ̀gá wa náà ń pariwo, ìyẹn Dr.
Lórí àdínà pé kí wọ́n gbàyàn sí.
Lágbára Ọlọ́run. Pé kí wọ́n gbàyàn sí.
Because nǹkan tèmi fẹ́ mú jáde ńbẹ̀, tí tíṣà bá jẹ́ 22,720 ní 2018, tó wá dòní tá a wá ń sọ̀rọ̀ 14,000, táwọn ọmọ jẹ́ bíi mélòó kan, 20, 50, tó jẹ́ 25,000 nígbà tá à ń sọ yẹn náà, tó wá dòní tó yẹ pé bíi almost over 50,000 àwọn ọmọ, ọgbọ́n wo lè ń dá ìyẹn méní? Èkejì, ṣé ẹ̀ ń rí ilé ẹ̀kọ́, ilé ìkàwé, ẹ̀ ń rí wọn kó wọn sí, àbí ibi tó yẹ kó ọmọ ti jẹ́ 25 àbí 30, àwọn ọmọ 60 lẹ̀ ń kó síbẹ̀? Ọgbọ́n wo lẹ̀ ń dá? Ẹ sọ káwọn èèyàn wá lè gbọ́ kí ìrànlọ́wọ́ lè dìde fún ìjọba, because ìjọba nìkan ò lè dá ṣe.
Ẹ ṣeun. Òun ni àkọ́kọ́ tí mo kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ ìjọba. Ìkíní, lórí ibi tá à ń kó àwọn ọmọ sí, a fi ń dá àwọn èèyàn lójú wípé kò sí school tí ìjọba ò kọ́ classroom sí, à ń rí wọn kó síbẹ̀, ṣùgbọ́n àwọn tí ó mójútó wọn, Àwọn gangan ni ò sí.
Tíṣà ni ò sí.
Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, èmi tí mo jẹ́ ọ̀gá iléèwé kan ní ìjọba ìbílẹ̀ Àtìbà, tíṣà mẹ́ta ló wà ní abẹ́ mi, tó sì ṣe pé Ẹyọ mẹ́ta péré.
Tíṣà ẹyọ mẹ́ta péré. Ah.
Ẹyọ mẹ́ta péré. Èmi tí mo sì ń bá yín sọ̀rọ̀ yìí náà, mi ì ṣe
Ẹ̀yin náà mọ mẹ́fun ni.
Mi ì ṣe ọ̀gá. Personally ni mo sọ fún wọn pé àwọn tó ń jáde lọ primary six, màmá handle wọn. Mo tún ti mú five mọ́ báyìí, tó ṣe pé mo gbọ́dọ̀ wá àyè láti jẹ́ wípé à ń kọ́ àwọn ọmọ yìí.
Ẹ̀yin kọ́ wọn fúnra yín.
Ọ̀pọ̀lọpọ̀ iléèwé mi wà tó jẹ́ pé ọ̀gá kan, tíṣà kan.
Ọ̀gá kan, tíṣà.
Bẹ́ẹ̀ ni, ìgboro la darí àwọn olùkọ́ sí jù. Ibi tá a sì ti lè rí tó pọ̀ jù, ẹ lè rí tó tíṣà 10 school mi, ọ̀gá méjì, tíṣà méje, ọ̀gá kan, tíṣà márùn-ún, bá a ti pín káàkiri.
Ìkọ̀ọ̀kan sì ní bí arms, bí primary one ní arms bíi márùn.
Bẹ́ẹ̀ ni, àwọn grade one schools nígboro míì, Class 1A, 1B, 1C wà.
Mẹ́fà.
Class 3A, 3B wà tán ní arms bẹ́yẹn. So à ń sa ipá wa láti rí wípé, nítorí wípé ẹyọ kan tó jẹ́ kí egun wa ó le ni wípé a dúpẹ́ lọ́wọ́ gómìnà, owó oṣù wa ò dín.
But
Pẹ̀lú nǹkan tí wọ́n sọ wípé 25, on the 25 à ń rówó oṣù gbà.
Ọ̀dà Àwa náà bá yín dúpẹ́ lọ́wọ́ gómìnà, àmọ́ ọ̀rọ̀ yìí á padà síbẹ̀. Ó mú lọ́kàn mi, kọ́ ló ń dáríjì mi, á padà síbẹ̀. Ajá sáré lọ sójú ọjà. Desmond G, ó yá, ẹ má lọ bí kankan o. You are welcome back to the show. The program is still Parrot Extra on Radio, Ayékòótọ́ on Radio. My guest is still with me, Comrade Kunle Adedeji, the chairman of Association of Primary Schools Head Teachers of Nigeria, Oyo State Branch, is still with me, and we've been discussing the teacher school pupils ratio in Oyo State. The point we got to before we went on that break was I was going to ask him if he will make some suggestions to the government on how to reduce the rate. 50 over 50,000 pupils and teachers.
Less than 14,000.
Less than 14,000. How do we go about it? What do you suggest as a professional? What do you suggest to the government?
Thank you very much. Presently, there is a policy in maybe in Edo State concerning the at least raising of the so-called corpers for those people that do bachelors in education can really be of help in the primary axis if the government can liaise with the NYSC office instead of all these corpers roaming around. Those that at least are disciplined in education should be deployed.
Bachelor of Education.
Yes.
NCE.
NCE. There's those that do primary education option. There is a program, there is a course, early childhood, ECCD. There are so many graduates presently out of these corpers now that did that. If government can liaise with the NYSC office secretariat, at least to be of help. Two, if in those days the local government chairman, they used to help us at least in appointing the so-called teachers. We call them local teachers. And lastly, during our days when the government is short of teacher, at least we were employed. Our first year is this during Olurin service. The domestic corper, we call them domestic corper, state corper then. Those people that finish fresh in the college, government colleges of education, at least they can be of help, at least to serve, giving them stipend to Support.
They can be mobilized to support you. Okay. Our time is fast spent, and we must thank. I forgot to do that when I first signed in. We must thank our friends that have been supporting the Children of Parrot project, that they give us stuff to give out to these children. Mr. Bayo, Mr. Adebayo of Bistro, and Mr. I want to get the name correctly. Mr. Adegbite, Tunde Adegbite of Adegbite and Associates, Estate Surveyors and Valuers. We thank you for supporting us. We thank our guests there too, and we thank all his supporters that followed him to this place, Mr. Oladokun Emmanuel. God bless you. If you want to reach me to talk to me about the children, Parrot Special Children, my number is 005 500 1736, 005 500 1736. Comrade Kúnlé Adédèjì, ẹ̀yin náà fẹ́ fi nọ́mbà yín sílẹ̀ táwọn èèyàn lè pè yín tí wọ́n bá fẹ́ béèrè additional questions. Ó yá, kíákíá, ká tó máa kí Desmond tó lé wa kúrò níbí.
08062244035.
Lẹ́ẹ̀kan sí.
08062244035.
Lórúkọ Lórúkọ gbogbo ìgbìmọ̀ Splash 105.5, a kí yín, ẹ ṣé, àdúpẹ́ o.
Thank you. Àdúpẹ́ o.
Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, Ọláyínká Agboola lórúkọ tèmi. Gbogbo ẹ̀yin ará Parrot Extra Media Network, mo kí yín, ẹ ṣé o. Desmond, God bless you. Thank you. I'm out of here. God bless Nigeria. God bless all of us.